Adéjọkẹ́ Yétúndé Ìyábọ̀ Àkẹ́jù, ó máa kú ọjọ́ ìbí rẹ̀ òní. Ọdọọdún báyìí là ń rórógbó, ọdọọdún báyìí là ń ráwùsá, ọdọọdún báyìí là ń rọ́mọbì lórí àtẹ. Ọmọ onímọ̀ bá ẹkùn, ọmọ oró òtàn, ọmọ agúnyán tuntun fógun, ọmọ ọ̀tẹ̀ ò bá tán, oró òtàn, ọmọ ẹ̀gẹ́ oníbàárà, ọmọ asálú ọ̀tá, ọmọ òrí òta ni lára, ọmọ àgbégangan kí ọba, ọmọ òṣùbà àjọ àlà, ọmọ àgbénú ọgbà joyè, ọmọ àgbàwìn òbí ṣoògùn. Bí ewé bá jẹ́ tolóbì ló ṣòro, bí ewé ò bá jẹ́ tolóbì ló ṣòro. Ó máa kú ọjọ́ ìbí rẹ̀ òní o, kóríjọ́ bá wọn pẹ́ láyé. Ọdún ayọ̀, ọdún owó ló sì máa bá wọn ṣe.